Ọwọ́ ṣìnkún àwọn agbófinró orílẹ̀-èdè wa Nàìjíríà ti tẹ ọkùnrin oní POS kan ní ìlú Ìlọrin fún ẹ̀sùn wípé ó ná owó tí iye rẹ̀ jẹ́ ₦280 million tí wọ́n ṣèèṣì fi ṣọwọ́ sínú akoto owó rẹ̀ nínàkúnàá. Arákùnrin ọ̀hún ni àwọn agbófinró orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n fi ṣìnkún òfin gbé tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Alfa Rafiu ní eléyìí tí wọ́n mú ní ọjọ́ Ajé ní ìlú Ìlọrin tí í ṣe olú ìlú fún ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, arákùnrin ọ̀hún ni wọ́n sọ pé ó wá láti agboolé Àkújì ní agbègbè Abáyàwó ní ìlú Ìlọrin ní agbègbè Ìlọrin West Local Government. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, ó ní àwọn ṣàdédé rí i pé Rafiu di olówó lójijì tó sì bẹ̀rẹ̀ sí í ra ilé, ra mọ́tò káàkiri. Kódà ó tún rán àwọn èèyàn ní Mẹ́kà pẹ̀lú látàrí bó ṣe ní owó ọ̀hún tó. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ṣàlàyé fún àwọn oníròyìn, wọ́n ní í ṣe ní ilé ìfowópamọ́ kan tí wọ́n fi orúkọ bò láṣìírí ṣèèṣì fi owó náà ṣọwọ́ sí akoto owó arákùnrin ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn tí àwọn tó ń ṣe àgbéyẹ̀wò owó tí a mọ̀ sí ọ́dítọ̀ tí wọ́n ṣe àyẹ̀wò ibi tí owó náà gbà lọ ni wọ́n rí i pé inú akoto owó Rafiu ni owó náà wà, tó sì mú kí àwọn ọlọ́pàá láti ìlú Èkó kún á náwó gan arákùnrin náà. Ṣùgbọ́n ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ó jẹ́ kó di mímọ̀ pé eléyìí kì í ṣe láti ọwọ́ àwọn, àti wípé láti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà ní Alágbọ̀n ní Ìkòyí nílùú Èkó ni wọ́n ti wá fi ṣìnkún òfin gbé arákùnrin ọ̀hún, tí òun kò sì ní ohunkóhun tóun fẹ́ sọ nípa ọ̀rọ̀ náà. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.